Ẹ wàá wojú àwọn ọ̀daràn ọmọ kéékèèkébìnrin wọ̀nyí tọwọ́ ọlọ́pàá ti tẹ̀. Bí wọ́n bá ń sọ pé táráalé ẹni bá ń jẹ́ kòkòrò burúkú mọ́bì, tá a bá tètè pè é ká sọ fún un, hùrùhẹ̀rẹ̀ kò ní í jẹ́ ká sùn bó bá dalẹ́. Bí wọ́n bá ń sọ wípé ẹ kọ́ ọmọ yín kó lè fún yín nísinmi, òun náà mà ló délẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ àwọn ọmọbìnrin kéékèèké tọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ tí wọ́n fojú wọn hànde yìí yóò jẹ́ ẹ̀kọ́ fún gbogbo òbí àtàlágbàtọ́ wípé ó ṣe pàtàkì láti bójútó àwọn ọmọ wa nítorí èní kọ́ kí wọ́n má bàa di wàhálà sí wa lọ́rùn lọ́jọ́ ọ̀la. Àwọn ọmọ kéékèèkébìnrin tẹ́ ẹ̀ ń rí yìí ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ ó, tí wọ́n sì ṣàfihàn wọn gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn tí wọ́n kó lọ ilé-ẹjọ́. Fọ́nrán àwọn ọmọ náà ló lu gbogbo ojú òpó ayélujára pa tí kálukú sì ń rọ̀jò èpè lé wọn lórí látàrí ìwà burúkú tí wọ́n hù. Àwọn ọmọ náà lọ́jọ́ orí wọn wà láàrin ọdún 19 sí 20 ọdún. Ìwádìí fi hàn wípé yàtọ̀ sí pé àwọn ọmọ yìí hu ìwà tí kò bójúmu ọ̀hún, wọn á tún máa fa tùtúyè, wọ́n ń mu ọtí líle, wọ́n á tún máa ṣe àwọn nǹkan tí kò tọ́. Wọ́n ti kékeré yanṣẹ́ burúkú láàyò. Fọ́nrán àwọn ọmọ ọ̀hún òun náà ló ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe lu ẹnìkan. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ àwọn ọmọ náà ní Ọjọ́rú tí wọ́n sì ṣàfihàn wọn fún aráyé rí lọ́jọ́bọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa sa kìtìmápá kó tóó di pé ọwọ́ tẹ̀ wọ́n látàrí fọ́nrán kan tí wọ́n fi sójú òpó ayélujára tí wọ́n ṣàfihàn bí wọ́n ṣe lu ọ̀kan lára wọn tó jẹ́ ọ̀rẹ́ wọn. Àwọn ọmọ náà nínú fọ́nrán fídíò ọ̀hún ṣàfihàn bí wọ́n ṣe so pàǹpá pọ̀ tí wọ́n gbìmọ̀-pọ̀ dáwọ́ jọ na ọ̀kan lára wọn tí wọ́n sì lù ú títí tí ẹ̀jẹ̀ fi ń tú jáde lójú ọmọ náà. Yàtọ̀ sí wípé ẹ̀jẹ̀ tú jáde lójú ẹ̀, ojú ọ̀hún tún padà fọ́. Kódà ipò tó lágbára lọmọbìnrin náà wà báyìí níbi tó ti ń gba ìwòsàn pẹ̀lú àdúrà pé kọ́lọ́run kó fún un ní àlàáfíà. Ẹ̀sùn tí wọ́n fi kan ọmọbìnrin tí wọ́n lù nílùkulù náà ni wípé ó ń fẹ́ ọ̀rẹ́kùnrin wọn tẹ́lẹ̀ rí, ìyẹn ex-boyfriend wọn, àti wípé àwọn méjèèjì tún jọ ṣe yùnkẹ́yùnkẹ́, wọ́n bára wọn ní ìbálòpọ̀. Nítorí ìdí èyí ni gbogbo wọn ṣe gbìmọ̀pọ̀ lu ọmọbìnrin yìí títí tí ẹ̀jẹ̀ fi ń tú jáde lójú ẹ̀, tí wọ́n sì fún un ní àwọn ojú ọgbẹ́ alágbára tó fi di wípé ojú ọmọ náà padà fọ́ nítorí pé ó ń fẹ́ ex-boyfriend wọn. Yàtọ̀ sí wípé wọ́n na ọmọ náà lójú fọ́, pabambarì ibẹ̀ ni wípé wọ́n tún já a sí ìhòòhò goloto ọmọlúàbí. Wọ́n fi ìgò sínú ojú ara ọmọ náà, wọ́n fi ike há a lójú ara, wọ́n tọwọ́ bọ ojú ara ẹ̀, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Wọ́n ṣe ọmọ náà báṣubàṣu lẹ́ni tí wọ́n pè lọ́rẹ̀ẹ́ àwọn tó tún jẹ́ ọmọbìnrin ẹgbẹ́ wọn tí wọ́n jọ ń kọ́wọ̀ọ́rìn pọ̀. Lẹ́yìn tí wọ́n dán gbogbo pálapàla ìwà náà wò tán tí ojú rẹ̀ ti fọ́ àti bí wọ́n ṣe ń ki ìgò àti ike bọ̀ ọ́ lójú ara rẹ̀, wọ́n ya fídíò náà bọ́mọ náà ṣe wà níhòòhò, wọ́n fi sí ojú òpó ayélujára láti fi ọmọ náà ṣe ẹ̀sín. Kódà nínú fídíò náà wọ́n tún ṣe àfihàn ara wọn pẹ̀lú o. Igbó ni wọ́n gbé dání tí wọ́n ń fà láì kì í ṣe asunkúnsímú tí wọ́n sì ń fi ọtí líle dé e láwọn ọmọ píníṣín tó sì yẹ kí wọ́n máa mọmú láyà òbí. Àwọn ọmọbìnrin kéékèèké tá à ń wò gẹ́gẹ́ bí ìyá fáwọn ọmọ kan lọ́jọ́ ọ̀la, àwòkọ́ṣe àti àrídùnnú àwùjọ. Ohun tó ń ya ọ̀pọ̀ lẹ́nu ni wípé àwọn ọmọ yìí kò tiẹ̀ bìkítà tàbí lọ́ra lórí ìwà burúkú tí wọ́n hù yìí. Tìdùnnú tayọ̀ ni wọ́n fi ń ká ara wọn sílẹ̀ bí wọ́n ṣe ń fa igbó, tí wọ́n ń mu ọtí líle, tí wọ́n tún ń dá sẹ̀ríà fún ọmọbìnrin tí wọ́n lù náà. Nílùú tó lọ́ba tó níjòyè tófin wà, bó tilẹ̀ jẹ́ pé ẹ ní lè láǹfààní láti rí fídíò ọmọ tí wọ́n lù náà, ṣùgbọ́n ẹ ó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọbìnrin náà o, ohun tó fà á tí wọ́n fi hu ìwà ẹranko yìí. Bákan náà ni wọ́n mẹ́nu bà bí gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀.
This is Miracle. Then this is Becky.
Who?
Becky.
Okay. So what happened on that day?
On that day, we were all lying on alcohol.
So I and my friend, which is Becky, we went, like, I went to my foster's mom's place. I went to apologize because we are having an issue with. I also had an issue with Miracle. I pleaded that she should forgive me and she should come. I want to see her that it's been a while. Which she did. She came. Their laundry guy called her that they are seeing some of her, they are missing clothes, which she called Nancy, and Nancy should come to the house, that they should go to the laundry's guy place, which Nancy said, okay, no problem. Nancy then said she was not her own. She also said she was not at home, but they should go to the house at that meantime. Mind you, we were four in number that left, which is Favor, but she's not here. We went to the house. When we got to the house, Favor, Becky and Nancy started having issues. Already, we already had issues, but I kept it to myself because I don't want anything that would result to fight. But I kept it to myself. But that day, due to the alcohol influence, Favor was now also gingering me, like she was eyeing me. You no go do you, she don't do you, those kind of things. I then stood up. I went to meet Nancy. I said, "Who you see me then carry do herself for this house because I dey help una wash clothes and the rest." She could not say anything. That time, Becky had started beating her already. Before ever the video started, she and Becky already had a fight. I said, "Who you say me then carry do house help?" Then I asked her, "Why did you tell Favi, which is the girl that used to do their two braces, that I did Kayamata? Were you there?" She said no. I said, "Okay, no problem." I slapped her. She then pushed me. That was how the fight started. She said I did Kayamata to my exes. I said, "How many, which of them?" She called names. I said, "Okay." That's why the last relationship I'm just coming out from was this toxic.
So who owns that house?
The house belongs to Becky.
Becky. How old is Becky?
Becky is 16 years old.
How old are you?
I'm 20 years old. Miracle is 20 years old. I and Miracle are students at Federal University of Otuoke. I'm a social work 300 level student. Miracle is a English education 300 level student. So we like she pushed me. The fight started.
So what has happened? Have you in any way regretted it?
Yeah, after everything, I went to the she's also my witness. I went to the kitchen. I was crying. Favor was like, "Now you beat person, now you dey go cry," like that gingering power. But like I was so weak because the alcohol was now cleared from my eyes. I was like, if with my normal eyes, I won't do this. I've been avoiding this issue. That's why I've been leaving the house. But
In summary, why did you do it?
I did it because I was high and the peer pressure and out of anger.
Gentlemen,
She didn't do you anything.
She did.
It's okay. It's okay, please.
Bí kò bá sí ọpẹ́lọpẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn lójú òpó ayélujára tó tún máa ń pariwo ìwà òfófó, tó tún máa ń kéde ìwà ìbàjẹ́, ló mú ọ̀rọ̀ náà wá sí gbangba wálíà, tó sì ké sí àwọn iléeṣẹ́ elétò ààbò tọ́rọ̀ kàn ní agbègbè náà, èyí tó mú kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà tó fi di wípé ọwọ́ tẹ̀ wọ́n. Ọpẹ́lọpẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa tó ṣàwárí àwọn ọ̀daràn ẹyẹ ọmọ tí ń musàn ọ̀hún. Bí bẹ́ẹ̀ kọ́, bóyá wọn ìbá ti mú èyí jẹ kí wọ́n fi ṣe ìwò pápá ìwò ọ̀nà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn iléeṣẹ́ ìròyìn gbogbo ká ohùn wọn sílẹ̀, wọ́n ká ojú wọn sílẹ̀, wọ́n tún gbọ̀rọ̀ lẹ́nu wọn, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìlérí láti fojú wọn hànde. Ẹ̀sùn olóǹkà bíi mẹ́rin léyìí tó ní ṣe pẹ̀lú ìfìyàjẹni lọ́nà àìtọ́ assault, ìgbésẹ̀ láti gbẹ̀mí ẹni attempted murder, cyberbullying àti cybercrime wà nínú àwọn ẹ̀sùn onígun tí wọ́n fi kan àwọn ọmọ náà, tí wọ́n sì ṣe ìlérí láti fojú wọn balẹ̀-ẹjọ́ kí wọ́n lè jìyà tó gbópọn lábẹ́ òfin. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ń nàka àléébù lórí ọ̀rọ̀ náà sọ́dọ̀ àwọn òbí. Wọn ní bí èso kan bá so tó dùn, igi tó so èso náà ní kẹ́ ẹ jẹ́ ká gbóríyìn fún. Wọn ní ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde o, ohun táwọn ọmọ náà kọ́ ńlé ni wọ́n gbé wá sí gbangba òde. Ọ̀gọ̀rọ̀ ló ń kọminú lórí ohun tó wà láwùjọ lákòókò yìí. Ṣe rántí ìròyìn kan tá a mú wá fún yín láìpẹ́ yìí lórí àwọn ọ̀dọ́mọkùnrin kéékèèké tọ́wọ́ tẹ̀ nígbà tí wọ́n fẹ́ lọ́ọ́ rúbọ lóríta mẹ́ta nílùú Ìbàdàn, tọ́wọ́ àwọn elétò ààbò bá lórí wípé wọ́n ń fipá wówó òjijì? Èyí tún ní tàwọn ọmọbìnrin kéékèèké Kódà ìrísí wọn, ó jọ bí ẹni wípé iṣẹ́ ọwọ́ àti ìwà wọn pẹ̀lú ìrìn ẹsẹ̀ wọn gan ò mọ́. Abẹ́ òbí kan nírú wọn ṣáà ti jáde. Ìyá kan ló bí àwọn ọmọ yìí. Èrò ọ̀pọ̀ ni pé níbo ni àwọn òbí wọn wà? Ṣé àwọn òbí yìí ló joyè abímọmáwò àbí àwọn ọmọ ló joyè àkọ́ọ̀gbà tí wọ́n fi wá dohun tó dà sáwùjọ lónìí tí wọ́n ń dààmú àwọn èèyàn káàkiri? Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣetán láti fi wọ́n jófin kí wọ́n lè jẹ́ ẹ̀kọ́ fúnrú àwọn tí wọ́n ń hurú ìwà báyìí, ṣùgbọ́n ládùúrú bí wọ́n ṣe ń pariwo táwọn àjọ lóríṣiríṣi tí wọ́n ń ṣètò ìtanijí àti ìlanilọ́yẹ̀, pàápàá lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ bá a ṣe ń hùwà láwùjọ àti àwọn ìgbésẹ̀ míì tí yóò táyé àwọn ọ̀dọ́ ṣe. Síbẹ̀ wọ́n ní bí a gúnyán fún máfẹ́ kò ní gbọ́, bí a sebẹ̀ fún máfẹ́ kò ní gbà, ohun tó wà nínú ẹ̀ ló máa ṣe. Orí tó bá máa jẹ̀kọ́ bó wà ní Sókótó á gborí wá sí ibikíbi tí ìkó ẹ̀ bá wà láti wá jẹ ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ àwọn ọmọ yìí rí. Ajá tí yóò bá sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ lọ́rọ̀ àwọn ọ̀dọ́ àsìkò yìí o. Ṣùgbọ́n àwọn òbí náà wọ́n ní ọ̀pọ̀ iṣẹ́ gidi láti ṣe, nítorí púpọ̀ nínú àwọn òbí ló ń ṣe àtìlẹ́yìn fún àwọn ìwà ọ̀daràn táwọn ọmọ náà ń hù, tí wọ́n sì ń kí wọn lẹ́yìn nítorí tọ́rọ́kọ́bọ̀ tẹ́lòmíì ń rí gbà lọ́wọ́ ọmọ. Ìwádìí fi hàn wípé àwọn ilé kọ̀ọ̀kan ló jẹ́ wípé wọ́n ń bọ ọmọ gẹ́gẹ́ bí ọlọ́run kékeré, bóyá nítorí irú ọmọ bẹ́ẹ̀ tètè rí jájẹ tàbí ó rí nǹkan pọ́nlá tó jẹ́ pé òun ló ń ran àwọn òbí ẹ̀ lọ́wọ́. Látàrí ìdí èyí, ẹnu ò ká mọ́, kò sẹ́ni tó tó bá a sọ̀rọ̀ nínú ilé. Bí wọ́n bá ń bá a sọ, yóò máa yánrín fọ̀, yóò máa sọ̀rọ̀ sáwọn òbí. Látibẹ̀ tí wọ́n bá dé àwùjọ, wọ́n á darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń mu oògùn olóró, mu ìmukúmu, bí irú àwọn èyí tí a mú ìròyìn rẹ̀ wá yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ọmọ náà sọ wípé kò wun òun kóun hùwà yìí, ṣùgbọ́n lábẹ́ ipa ọtí líle àti àwọn nǹkan tóun ti fà lọ́mọ ọdún 19, òun ló mú òun tóun fi hùwà yìí. Kódà ó ní lẹ́yìn tóun hùwà yìí tán, òun kábàámọ̀ pé òun hùwà náà.
Yeah, after everything, I went to the she's also my witness. I went to the kitchen. I was crying. Favor was like, "Now you beat person, now you dey go cry," like that gingering power. But like I was so weak because the alcohol was now cleared from my eyes. I was like, if with my normal eyes, I won't do this. I've been avoiding this issue. That's why I've been leaving the house. But
In summary, why did you do it?
I did it because I was high and the peer pressure and out of anger.
Ṣùgbọ́n wọ́n ní àbámọ̀ kì í ṣáájú ọ̀rọ̀, ẹ̀yìn ló máa ń wà. Orúkọ àwọn òbí tí wọ́n tiraka láti kọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, àwọn ọmọ pàpàǹlàgì ọmọ pọ̀ bí ọsàn bọ́ yìí rì mẹ́rẹ̀ láàárín ìṣẹ́jú àáyá. Bí òbí bá ń fẹ́ kí òun jèrè ọmọ, àsìkò tá a wà yìí, òbí gbọ́dọ̀ nílò láti sọ bàǹtẹ́ wọn kó le, nítorí wípé bí ọmọ kan bá gbọ́gbọ́n kíkú, ó di dandan kírú òbí bẹ́ẹ̀ gbọ́gbọ́n sísin sípadù ni o. Àgbàrá òjò kò lóun ò nílé wó, onílé ni ò ní gbà fún lọ́rọ̀ ohun tó yẹ kó wà láàárín òbí àti àwọn ọmọ nírú àkókò báyìí. Láìpẹ́ láì jìnnà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa yóò kó wọn lọ fojú wọn balẹ̀-ẹjọ́, tí wọ́n sì káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ilé-ẹjọ́ láti ṣàlàyé ìdí tí wọ́n fi fọ́ ọ̀rẹ́ wọn lójú. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ náà lórí kó yọ tó sì wà lókè eèpẹ̀, ṣùgbọ́n tí ojú rẹ̀ èyí tí wọ́n lù náà tẹ́jẹ̀ ń tú jáde ńbẹ̀ kò ṣeé fi ríran mọ́. Wọ́n sọmọ náà di aláàbọ̀ ara, wọ́n pa á lápasáyé nítorí ọ̀rẹ́kùnrin láwọn ọmọ tó yẹ kí wọ́n sì wà níbi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ lábẹ́ òbí tí wọ́n ń jà lórí wípé wọ́n gba ọkọ, wọ́n gba boyfriend. Ayé ti di rúdurùdu, ayé ò gún gẹ́gẹ́ mọ́, ilé ayé ti doríkodò bí ìgò omi. Àdúrà wa ni pé kọ́lọ́run kó fún àwọn òbí lágbára láti tọ́ ọmọ kó yàn kó yanjú, àti wípé kí gbogbo àwọn òbí tó ń ṣe làálàá lórí ọmọ kí wọ́n jèrè ọmọ náà lọ́jọ́ ọ̀la. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.